Béèyàn lòun ọ̀rẹ́ rìn mọ́, kò ní mọ̀gbà tó máa béyìn ẹ̀ níta. Mẹ́rìí yèé rí Olódùmarè, mẹ́mọ̀ rí yèé rí Olódùmarè, mẹ́mọ̀ mọ́ kí á mẹ́fọ́ Olódùmarè ó pè é. Mẹ́mọ̀ bóyá ẹ ti gbọ́ nípa miracle soap, anointed soap, kí ẹ fi máa bọ́ lọ́wọ́ ogun ayé. Miracle soap, miracle soap, kí a jẹ́ kí ẹgbẹ̀tọ́rin lọ́wọ́ olóṣèlú. Mẹ̀mọ́ bọ́yá ẹ ti gbọ́ nípa miracle soap, kí a jẹ́ kí òṣì àti ìṣẹ́ ọ̀tán nínú ayé rìn. Ọlọ́run kú sùúrù. Mọ́mọ́ gbẹ́yìn náà ti gbọ́ wòlíì tí wọ́n láwọn ń ta miracle soap. Naturally, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń ta ọṣẹ lórí social media. Majority wọn oníṣègùn ìbílẹ̀, àwọn yẹn ló sòótọ́. Àwọn kan adáhunṣe, oníṣègùn, babaláwo, àwọn náà sòótọ́. Àwọn kan wòlíì ìjọ Séráfù tàbí Celestial, àwọn náà sòótọ́. Àwọn kan àwọn àfáà ni wọ́n, àfáà oníjàlábí, àwọn náà sòótọ́ because wọ́n ń rorí eku rorí ẹja nílé eléku lẹ́ja. Everybody ti mọ ìjọ Kérúbù àti Séráfù gẹ́gẹ́ bí ìjọ elétò. Wọ́n á máa ṣètò nínú church wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o, tàbí àwọn tí wọ́n dá church ní, kí n sọ bẹ́ẹ̀ yẹn, headquarter ò kí ń ṣe é. So àwọn Séráfù kọ̀ọ̀kan tó dá church ní, tó jẹ́ pé wòlíì ló dá church ẹ̀ lẹ̀ fúnra lára ẹ̀, wọ́n máa ń ṣètò àdúrà. Èmi àkàndọ̀ wa mọ tí wọ́n ń pè ní ètò àdúrà ju ewé àtegbò lọ. Church mi ni o, Kérúbù and Séráfù ni mí o, ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ mi, wọ́n yàtọ̀ sáláwo. Ká mélèé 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 ká papọ̀, iṣẹ́ àwo ni, iṣẹ́ adáhunṣe ni. So yóò wá yàyàn lẹ́nu ńgbà tí pásítọ̀ Pentecostal Church ṣé adákọ ni òun ló ń jẹ́ Jeremiah. Wọ́n wá ní àwọn ní miracle soap. Àbúrò wọn kan náà ń sọ̀rọ̀ nípa anointed soap, anointing soaps tó ń cure different sicknesses, ní pàtàkì jùlọ tó lè end poverty ní life ẹ, tó lè mú promise and fail wá sópin. But èmi Àkàndá ò believe wípé promise and pógun kan bẹ tí ń jẹ́ promise and fail. Right from my childhood, I don't believe in promise and fail. Tí promise and fail bá wà, ta ló fi kan èèyàn? Ta ló máa fi kan nìyẹn? Sógun ara ẹni ní máa ń fa ni? Ṣé èèyàn máa ń ṣe nǹkan kan kó tó di pé ó ní promise and fail ni? Ta ló fẹ́ kó ní promise and fail? Ogun wo gan ní fèsì ẹ̀dá? Lo and behold, kò sí ogun kankan tí déédéé ń fèsì ẹ̀dá kankan. So miracle soap, gẹ́gẹ́ bí Pastor Jeremiah ṣe sọ, ẹ kúkú máa gbọ́ voice ẹ̀, ẹ gbọ́ fúnra lára yín, ẹ mọ́ màmá já. Ó ní wọ́n tó ní olóṣèlú lẹ́gbẹ̀ẹ́, ó ṣiṣẹ́ fún wọn, ṣùgbọ́n wọn ò rántí ẹ bí àwa tá iṣẹ́ fún Tinubu. Tinubu ò rántí wa o, kò fún wa lówó, kò fún wa lówó o.
Pé bọ́wọ́ mi bá ba miracle soap kan tí n bá fi wẹ̀, Tinubu ọkàn rántí mi ni. Àwíkóńkó, ikú gbàgbé, àrùn gbàgbé ẹ, send account number. Nígbà send ẹ̀ sí ní ó bá di gbẹ̀mù nínú account number mi. Nonsense, absolutely nonsense, nothing but nonsense. But nítorí pé àwọn gullible people wọ́n pọ̀ lórí social media, wọ́n pọ̀ nílé ayé, wọ́n pọ̀ láyìíká wa. Ẹni tọ́gọ̀ ò ní gbọ́n láéláé, kébi ọmọ bá pọ̀lọ́gbọ́n kú. Miracle soap, ẹ̀ẹ́dẹ̀ lè béèrè wípé kán lò ó lójú ẹsẹ̀, kọ́dẹ̀ ṣiṣẹ́ lójú ẹsẹ̀. Wọ́n tún máa tà fún yín exorbitantly. Ọ̀wọ́n lọ́wọ́n ni wọ́n ń rà o. Bí ọmọ kan tó lò ń tọ́ sẹ́ńjò ní tó lò ń tọ́ sí ₦500,000, ₦300,000. I was like, àwọn èèyàn dẹ̀ ń rà á, àwọn èèyàn mọ̀ ní yé sanwó ọmọ gọ̀ o. Ọmọ ọ̀gbẹ́ni ọmọ kù kí ni yára pọ̀ ọmọ bí àìgbọ́n, kí ni pọ̀ ọmọ tó jago lọ. So kàyéfì bí ọ̀rọ̀ Ọlọ́run ọba kì í tán lọ́rọ̀ wa ní Nàìjíríà. Nàìjíríà is full of fun. Yeah, different topics every day. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ apanilẹ́rìn, ọ̀rọ̀ tí mò ń yàn ronú pé ṣé èèyàn làwọn èèyàn yìí ṣá, sáwọn eléyìí ní làákàyè, sáwọn eléyìí ní ronú, sáwọn eléyìí lọ́pọlọ, bó ni wọ́n ṣe ń ronú gangan. Kéèyàn déédéé jókòó wípé handkerchief tó mú lọ́wọ́ yìí o, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ló ti gbàdúrà sí. So nítorí náà, handkerchief yẹn kò kí ń sa handkerchief lásán mọ́. Handkerchief is the same thing. Ẹ gbàdúrà 7 day, 7 week, 7 months, 7 years sórí aṣọ lásán, kò change aṣọ yẹn, kò tọ̀nù ẹ̀ anything. Ẹni àdúrà tẹ́ bá gbà sóróró, omi tá a dà sẹ́yìn di ẹni kò mọ́ lára, kò change anything. Mo fọlọ́ tó dá mi ṣe ẹlẹ́rìí. Gbogbo àwọn tí wọ́n ń tà á, nothing, fake ni wọ́n ń tà. Torí pé Jeremiah wá ló ń ta ọṣẹ gangan kọ́ ló gbé mi wá, ṣùgbọ́n nítorí pé ó ní NAFDAC approve ẹ̀ gangan ló gbé mi wá. Àkàndá mọ́mọ́ fẹ́ sọ̀rọ̀ lónìí o, mọ́mọ́ fẹ́ fàjàngbọ̀n, mọ́mọ́ fẹ́ fàjàngbọ̀n lónìí o, mọ́mọ́ fẹ́ fàjàngbọ̀n. Àkàndá, mo fẹ́ sọ̀rọ̀. NAFDAC approve miracle soap, mi gbàgbọ́, mi gbàgbọ́ o, because ẹni tí yóò ṣe ọṣẹ tí NAFDAC yóò approve yóò kọ content ọṣẹ yẹn sí ara páálí. Báyìí ni NAFDAC ṣe ń approve ọṣẹ. Number one, kí ni purpose ọṣẹ yẹn? Méjì péré dẹ̀ ni, àbí ká sọ pé mẹ́ta. Ṣé eléyìí tí wọ́n lè fi fọ abọ́, fọ aṣọ ni, àbẹ́lẹ̀ tí èèyàn lè fi kanra, tí èèyàn lè fi wẹ̀, àbẹ́lẹ̀ yìí tó lè pa kòkòrò orí? Ọṣẹ kò ju mẹ́ta bá ń lọ tí NAFDAC lè fọwọ́ sí. Mi rí ibi tán ti mú ọṣẹ rí débi pa sọ pé wọ́n máa approve ẹ̀ fún for drinking. So káwá ní NAFDAC approve ọṣẹ tí wọ́n pè ní miracle soap, kí ni criteria, ingredient tí wọ́n lò tán fi produce ẹ̀? Is it Bible? Is it prayer? Without chemical, without anything?
Àbí wọ́n po kẹ́míkà mọ́ prayer? Ṣé wọ́n ti gbàdúrà sínú omi ni? Àbí inú kẹ́míkà wọ́n gbàdúrà sí? Kí ló sọ miracle sínú ẹ̀? So tó bá mú NAFDAC approve anything of such, then a jẹ́ pé mo lè seek for approval atẹ́gùn lásán, kí n dé atẹ́gùn mọ́nú agolo, kí n pè ní miracle here, pé kí NAFDAC wá bá mi approve ẹ̀. Mi ò gbà o pé NAFDAC fọwọ́ sírú ẹ̀. I don't believe it, but ọ sọ fúnra lára ẹ, ẹ gbọ́.
I want to now just come and now clear the air. I want to come and clear the air, the air, the air. Now listen to me wherever you are watching me, anywhere you are, all over the world. Let me tell you, something you don't know is bigger than you. Something you don't know is bigger than humanity. Now I want to let you people know about the things of God. God, in order to now to bless every man and every woman. Listen, there is something that's flying on the social media space about the soap that I told at the wall. Now, I want you to now understand why I want to come and now put you people through. Sister, people are now confused. They said, "Ah, can a Christian use soap?" That's it, that's it, that's the question. Can a Christian use soap? Yes. Let me tell you something. Capital yes, sister. Capital yes. Some people don't know all those things then. That's why they are suffering. Let me tell you. The oil that you have seen, the oil, the anointed oil you are seeing, is from olive oil. It's ordinary oil. It is companies that manufacture it. The manufacturers that who manufacture it, then the word of God that sent onto the ordinary oil in order to become an oil of God. Now, sister, listen. This handkerchief you have seen, the Bible says in the book of Acts of the Apostle 19, 11 and 12, it's clearly stated, this is handkerchief. This handkerchief is from the market square. But a man that who is there in order, a prophet, pastors, men of God, clergymen, they now speak. God has given grace to Apostle Paul to speak the word of God to ordinary handkerchief from the market square in order to carry power, to deliver apron even to our clothes. This clothes you have seen, even to our clothes, in order to now to deliver people, those are who believe and use it for signs and wonders, and drives away evil spirits. That's what the Bible says in the book of Acts of the Apostles 19, 11 and 12. Go and read it. It's ordinary handkerchief. Now, the same grace are given to pastors, sister, prophet, but people don't understand all these things. I wonder, do you know many people have gone to university today, no job? Many people know politicians today, they work for politicians. When they now, the politicians win, but they forget about them. Why? There is something behind. There's an evil spirit that behind them. Now, behind it, in order for them not to succeed. I'll come again. Let me tell you also another thing that which you need to know. People have said, why can a Christian use soap in order to receive freedom from the enemy's attacks? Yes, it's capital. People ask, Jeremiah want to use miracle soap, this one. Everywhere. I wonder, are you not tired of suffering? Let me tell you, Jeremiah 33 verse 3 says, I, the Lord, will show you secret things that which you never ever know. For you to now to be a surprise to you people. He will show you greater things that you've never revealed to anybody. Now listen carefully. This soap, I am not the one. In the book of Acts of the Apostles 19 verse 11, 12, it's only one place that we're talking about the handkerchief. Today, all pastors and men of God using handkerchief, and it's become a battle for them, and we are succeeding with it. Okay, now, not your father or not I, that written in Jeremiah 2:22 about soap. It says there clearly that When a man, listen, let me just read it for you people so that you begin to now. The Bible says clearly there that when a man use what is called soap, soap, you can use this soap, it cannot cleanse you. You use this soap, or no matter you use this soap, it cannot cleanse you. But the one that back it up with the word of God can clean a man. Now, we are talking about two dirtiness. It said your filthiness. The Bible says in the book of Psalm 51 verse 7 also says that when you now wash your body with soap, huh, your body will be clean as snow. But now, not ordinary soap that I'm talking about. This soap is from company. It's also NAFDAC approved with NAFDAC, approved with NAFDAC number. Is this in this soap? I am not from a company from that approved NAFDAC number. Why I'm using it? Because my own to just send the word of God. I use it. I succeeded with it. Something you don't know, quiet. In the media, social media space, people say, "Hey, pastor want to use this one. Pastor want to use this one. Pastor want to use this one."
Ṣé bẹ́ẹ̀ ti gbọ́ nǹkan tó sọ? Ó ní NAFDAC approve ẹ̀. Ṣé lóòótọ́ ni? Sọ parọ́ ni? Bọ́ bá jẹ́ kó parọ́, ṣé kò mọ implication tó ń ṣe ni? Lójú táyé ní gbangba wálíà ló ti sọ parọ́ mọ́ NAFDAC ní ṣá. Ta lọ̀gá NAFDAC? Kí làjọ NAFDAC fẹ́ rí sọ fún wa nípa miracle soap? Kí ni tí wọ́n fi accept approve ẹ̀? A gbọ́dọ̀ mọ̀ kí làwọn ingredients wọ́n fi pọ̀ ọṣẹ yẹn papọ̀. We have to know it. Ńbo ni Pásítọ̀ Jeremiah ti kọ́ ẹ̀kọ́ nípa ọṣẹ ṣíṣe? Ara ló ní ká máa fi wẹ̀ ní àbójú, àbórí, àbọ́wọ́, because àwọn tí wọ́n ń ṣèṣègùn tán ń ṣadáhùn ṣe fúnra lára wọn, wọ́n lè ṣe ọṣẹ fún yín wá ní ọṣẹ tẹ́ mọ̀ fi pawọ́ yìí o, àpamọ́wọ́ owó lẹ́ mọ̀ fi pa o. Nàìjíríà o, Nàìjíríà, ṣé bí ilẹ̀ tó san fún wàrà tóyin ló jẹ́? Bó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni oyin rẹ̀ dà o, wàrà rẹ̀ ń kọ́ ò, ta ló fún gbẹ́? Ìṣẹ́ wa tọ̀nù wá sí anything látàrí ìṣẹ́ àtòsí tó mú wa lọ́rùn dúndúndún, ìṣẹ́ àtòsí tó kó sí wa nínú ọpọlọ kò já think straight mọ́, àwa nírònú mọ́. Pásítọ̀ Jeremiah jókòó rò ó ni ẹni àmọ́ gbàdá mẹ́wàá mọ́ àbí ẹni àmọ́ pé altar call mọ́ àbí ẹni káwọn èèyàn mọ̀ san ọrẹ mọ́ àbí ẹni kò wà biblical, bó bá wà biblical kò real, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, Jésù ò béèrè owó. What can I be selling to these people? Wọ́n dẹ̀ àwọn èèyàn yìí lówó lọ́wọ́ wọn ọ̀dẹ̀ ní fún mi láyìí ṣe pé èèyàn fi nǹkan kan exchange fún wọn ọgbọ̀sẹ̀ jáde. Oríṣiríṣi àwọn èèyàn ń query Pastor Prophet Jeremiah. Èmi ò query Prophet Jeremiah. How does he know? Bó ló ṣe rò wípé ọṣẹ yẹn máa iṣẹ́ fúnṣẹ́ ìyanu? Iṣẹ́ ìyanu mélòó ló ti iṣẹ́ fún? Testimony àwọn èèyàn ń kọ́. Bẹ́ẹ̀ èèyàn bá fẹ́ sóògùn, ìbáà jẹ́ tablet, ìbáà jẹ́ capsule, ìbáà jẹ́ syrup, yóò kọ ní tí wọ́n fi ṣe sí lára, yóò kọ àìsàn tí ń tọ́jú, síbí kan láàárọ̀, síbí kan lọ́sàn-án, síbí kan lálẹ́ ni o, àbí síbí méjì láàárọ̀, síbí méjì lálẹ́. Prescription wọ́n kọ ọ́ bẹ́ẹ̀. So kí ni ọṣẹ yìí ń ṣiṣẹ́ fún gangan? Ẹ ló lè mú èèyàn kúrò nínú ìṣẹ́ àtòṣì. Èèyàn mélòó ló ti mú kúrò nínú ìṣẹ́ àtòṣì? Ṣé wọ́n lè lò ó fáwọn èèyàn lójú ẹsẹ̀ kádẹ̀ríṣẹ́ lójú ẹsẹ̀? Èèyàn mélòó ló ti lọ́ọ́ fi gbowó lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀?
Èèyàn mélòó lolóṣèlú tí ló ti iṣẹ́ fọlọ́ṣèlú rí, tó ti lu ọṣẹ yẹn, tó lóṣèlú ti dá lóhùn? Ẹ̀tàn ò lè kúrò lórílẹ̀‐èdè yìí láéláé. Irọ́ ò lè kúrò lórílẹ̀‐èdè yìí láéláé. Irọ́ dẹ̀ lè kúrò, ẹ̀tàn dẹ̀ lè kúrò tíjọba àpapọ̀ bá gbé ìgbésẹ̀ akin. Yes, it has to start from somewhere. Federal government must take step. They must come in 100%. They have to. This rubbish, this nonsense has to stop. Kí pásítọ̀ kan máa enrich ara ẹ̀ at the expense of people, kó máa kówó jọ, kó máa kọ́rọ̀ jọ, kó máa kọ́ estate jọ. Ó dẹ̀ ń ka Bíbélì pé aṣiwèrè ń kó ọrọ̀ jọ láì mẹ́ni tí ó na. Báwo làwọn èèyàn ṣe wà gullible to this extent? Àwọn èèyàn mi ń ṣègbé torí wọn ò lóye. Wọ́n ń ṣègbé torí wọn ò gbọ́n. Wọ́n ń ṣègbé torí pọpọlọ wọn kú, wọn ò ní làákàyè. Wọ́n ń ṣègbé torí pé wọ́n ti code ọpọlọ wọn sínú ìwé. Wọ́n ń ṣègbé torí pé wọn ò lè make use number six wọn mọ́. Lórí ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn èèyàn kan ń bu tá lọ́n tiwọn, wọ́n ń jẹun lọ́n tiwọn ni. Lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀mí àwọn èèyàn kan ń bọ́. Lórí ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn èèyàn kan ń di akúṣẹ̀ ẹni lẹ́ẹ̀lẹ̀ sí. Lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀pọ̀ ilé ló ti túká, ọ̀pọ̀ ìgbéyàwó ló ti túká. Lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀pọ̀ ọmọ ló ti jìnnà sí òbí ẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Miracle soap, anointing soap, nbọ ni yóò gbé wa dé? Ẹ gbọ́rọ̀ lẹ́nu àbúrò Pastor Jeremiah. Irú kan tí irú kan, irú ròǹbòrùn, irú aṣọ léńtoko.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ̀ntẹ̀ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis.
Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀. Ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
The 14th, this hour has come, the chance has come, the hour has been given. Just get ready. The spiritual items are there. The soap is there. The miracle soap is there for you to be clean, for your body, for your life to be clean. The soap is there. It's a mystery on its own. Let me tell you, the perfume is there. The anointed perfume is also there. The mustard seed is there. Let me tell you, don't sit in one place this time. The limits must be broken. That limit of poverty, limit of delay, limit of failure. Let me tell you, some people in their family, nobody arise above a
Ṣé ẹ gbọ́n tó náà wí? Akẹ́dẹ̀dẹ̀rìn gbogbo. Well, I don't blame them. Mi ò blame àwọn pásítọ̀ tí wọ́n ń bá àwọn èèyàn sìn, tí wọ́n ń yàn àwọn èèyàn jẹ. I don't blame them, not at all, and I won't blame anybody. Ẹni tọ́gọ̀ ò gbọ́dọ̀ gbọ́n ibi ọ̀pọ̀lọgbọ́n kú. Àwọn èèyàn kan ṣiṣẹ́ lórí ọpọlọ tiẹ̀, bí wọ́n ṣe fẹ́ kóòdì ọpọlọ ẹ day in, day out, Bọ́ bá wù ọ́, ò lè járe o. Bọ́ bá wù ọ́, kọ́ mọ́ járe o. Wàhálà ilé ayé tiẹ̀ nu o. Mi ò pé kí Gàǹbàrí ọmọ sun rárá kọ́ sáà ti mọ́ kìran yẹ̀rú ọ̀kìn ní tọ̀dọ̀ mi o. Yẹ̀rú ọ̀kìn ọmọ ọlọ́fà mọ̀jọ́ ọlálọ́mí ọmọ abáṣijó kọ́. Ìjà kátàkìtì lóru tọ̀fà. Ìjà lóru tí a o. Sáà ti pín in láàárẹ̀ kíkan ọmọ jù kàn ò ní ní problem. Ẹni tí yóò tàn mí yóò dọ́run. Ẹni tí yóò gbà mí, ah, yóò ṣe extra iṣẹ́ o. Ẹni tí yóò yàn mí jẹ yóò múra. Ìwà nǹkan kíákíá. Mi ò ní aggressiveness owó. Mi kojú bọ́n tí n bá ti mọ nǹkan kan pa rẹ̀ rárá, no. Mi ìwà miracle láti lẹ̀ n tiẹ̀ nígbàgbọ́ nu miracle. There is nothing like miracle. Be it anybody from anybody, no miracle, nothing like miracle. Miracle ẹyọ kan ló wà. Miracle pa á sùn lálẹ́, á jí láàárọ̀ ọ̀la. Tá a bá jí, ìyanu ṣẹlẹ̀ nù. Yes, without that, no other miracle. Kò sí ti ń jẹ́ miracle mọ́ o. Àwọn miracle tó wà natural ní kéèyàn ó ṣe nǹkan sásìkò kó bọ́ sójú ọwọ́. Ẹnìkan ní ṣé mi ò nígbàgbọ́ nínú deliverance ni? Mo nínú mi nígbàgbọ́ nínú deliverance o. Kí lẹ́ ń pè ní deliverance náà? Ṣé kán máa ti àwọn èèyàn lulẹ̀, kán máa fi pàkọ́ sọlẹ̀, kán máa yí, kán máa pariwo, ìyẹn náà ń pè deliverance? Kọ́ lọ́wọ́ kọ̀ yín, kọ́ kọ gbogbo ọ̀ràn yín àti deliverance wèrè tẹ́ ń bá káàkiri lẹ̀. Tálẹ̀ ń deliver? Pásítọ̀ tí ó deliver èèyàn gan tóun gan wà delivered, tóun gan sọ̀rọ̀ bí ẹni tó wà possessed, tóun gan sọ̀rọ̀ bí òpònú, bí ẹni tí ò ronú kó tó sọ̀rọ̀ jáde. You call them pastor, you call them afa, you call them imam, you call them whatever. It's just title. They are title holders. Pastor title ni, imam title ni, afa title ni, prophet title ni, general overseer title ni, bishop title ni. Kò sẹ́yìn tán bí tán sọ bishop rí. So miracle soap ti jáde o. Kẹ́ ẹ máa kó wìtìwìtì ni, ẹ máa rà wìtìwìtì o. Ẹ̀yin òpònú, ẹ̀yin dẹ̀dẹ̀rìn, ẹ̀yin afọ́nú, ẹ̀yin afọ́fun gbẹmọ, ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́, ẹ̀yin dẹ̀dẹ̀rìn ń dẹ́róbó, ẹ̀yin ọlọ́pọlọ kíkú aláìní làákàyè tẹ́ ẹ nígbàgbọ́ nu miracle. Miracle soap ti dé. Ẹ lọ́ máa wẹ̀ kẹ́ ẹ fi wẹ òṣì ayé yín dànù, kẹ́ ẹ fi wẹ ìṣẹ́ àti ìpọ́njú ayé yín dànù tí yóò bá kúrò. Bóyá miracle soap máa gbé iṣẹ́ lé ọ lọ́wọ́ ńgbà tí òṣìṣẹ́ lù ú. Bóyá miracle soap ó fi kún salary ẹ lọ́dọ̀ àwọn tó ń bá ṣiṣẹ́ tàbí ìjọba. Bóyá miracle soap máa fún ọ lọ́mọ láì súnmọ́ ìyàwó tàbí láì súnmọ́ ọkọ ẹ. Bóyá miracle soap máa fún ọ ní ìgbéyàwó aláyọ̀ láì build ilé ẹ. Ọlọ́gbọ́n obìnrin kọ́ ilé ara rẹ̀, aṣiwèrè fi ọwọ́ rẹ̀ fálulẹ̀. Bóyá miracle soap máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní jẹ́ kẹ́ni tọ́gọ̀ ọgbọ́n kíbi ọmọ bàbá àpọ̀lọgbọ́n kú. Mi ìgbàgbé ìbéèrè tí mo béèrè o. Béèrè tí mo béèrè ni pé a fẹ́ gbọ́rọ̀ lẹ́nu NAFDAC. Bó o lẹ́ ṣe máa approve miracle soap, miracle soap, because òye yé wa pé tí wọ́n pè ní NAFDAC sàkámàjẹ ni. Nbi tí NAFDAC ti máa ń wà effective nìtàn bá rí èèyàn tí ń kó oògùn bọ̀ látòkè òkun, ẹni tó invest heavily lóòótọ́, àwọn tí wọ́n ń gbé fake drugs wọlé, a lè sọ pé kí NAFDAC ọmọ wò wọ́n ràn, but lo and behold, wọ́n bá ti settle NAFDAC, a ní gbọ́ nǹkan kan o. Ń gbọ̀wọ́ bá kan wọ́, ẹ pa mí lẹ mọ́ pa mẹ́ta. Àwọn oògùn tẹ́ wòye, owó ńlá mo fi kó wálé. Ọ̀gá Name your price. Àwọn tí wọ́n ń ṣe pure water, tó ń ṣe bottle water, ojú wọn ń rí kí NAFDAC ó tó approve wọn. Yá, ojú wọn máa ń rí gan o. Why? NAFDAC ó sì kọ́kọ́ fi wọ́n jẹun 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 jẹun. À ń bọ̀ wá wo factory yín, à ń bọ̀ wá wo ibi tẹ́ ẹ ti ń pọn mí yẹn, à ń bọ̀ wá wo àwọn irinṣẹ́ tẹ́ ẹ ní. Mọ́ká tó wá o, logistic kan o, ẹ sanwó kan o, àwọn èèyàn kan ní ó wá o, ẹ gbọ́dọ̀ tọ́jú wọn o, a dẹ̀ máa fọ́gà lówó o, all those things. Láyé ìgbà táwọn oníṣègùn ìbílẹ̀ ń ṣe capsule, tí wọ́n ń ṣe tablet, tí wọ́n táwọn náà ní káwọn náà modernize egbòogi àwọn, NAFDAC mọ̀ fi wọ́n jẹun gan o. Kí wọ́n tó approve wọn, wọ́n san dẹ̀ǹdẹ̀ owó. Kí wàá ní NAFDAC fi approve Miracle Soap? Yóò wá láti mọ̀ bí NAFDAC bá lè ṣàlàyé ẹ̀ fún wa. Well, àkàndá ọ̀tán lẹ́nu ó kù kún àgbà o, àwọn ò tún lọ o, á tún padà wá o. Ẹ like, ẹ follow page mi lórí Facebook. Ẹ má gbàgbé jàre, bí wọn ò bá sọ̀rọ̀ jù, FM radio project mi, mo nílò ìrànlọ́wọ́ èèyàn 500 tó lè fún mi ní 100,000 naira. Ìyẹn 500 tó lè fún mi 100,000 naira láti mú àlá mi ṣẹ. Mo fẹ́ ní radio station, FM radio station. Ẹ̀yin náà lè ràn mí lọ́wọ́ tọ́lọ́run bá ràn yín sí mi láti ràn mí lọ́wọ́. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, kí n fún láka nọ́mbà tẹ́ máa bá mi fi sí: +2349048519362, +2349048519363, 9362, 9362. Bọ́bá jáka nọ́mbà mi lè fẹ́: 0515373753, 0515373753. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live, Àkàndá ọ̀rọ̀ Awikonko, Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹ subscribe sí YouTube channel mi, Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV. Bákan náà, Awikonko TV, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, Ẹwà Èdè Yorùbá TV, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé òní ilé wa ta ọ̀nà nínà wa wọlé. Ẹjá wà, ẹjá slow down, ẹjá tẹ̀ ẹ jẹ́jẹ́ lórí ọ̀rọ̀ religion. Anything tán bá ti gbé wá fún ọ, kọ́ lọ́ọ́ mọ̀ sáré sí. Sọgbọ́ ọ̀pọ̀ ní nǹkan kan ò ṣe tí wọ́n di ẹrù mọ́ tán, ró ẹrù mọ́ lásọ níbi tó ti ń tojú bọlé káàkiri. Nothing spiritual about our lives tó jẹ́ pé èèyàn kan ló lè dé pẹ̀lú ẹ̀ tàbí èèyàn kan ló lè mú kúrò. Ọlọ́run ọba ní spirituality. Fi ẹnu ẹ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, yóò dẹ̀ ṣe fún ọ. Ọlọ́run ní perform magic, kì í ṣe magician. Àdúrà lè ṣiṣẹ́ fún nǹkan tẹ̀mí, kì í ṣe tara. I've been saying it for so long. Àdúrà ò lè mú fún bọ́kẹ̀tì omi, àdúrà ò lè ṣí tap, àdúrà ò lè ra data fún ọ. No amount of prayer ló lè mú kí data tó ti expire ò ṣiṣẹ́. Àdúrà ò lè mú fún mọ́tò, kì í ṣe bí bàbá yín tó ní epo tán nu mọ́tò, àwọn fi miracle rìn pẹ̀lú mọ́tò. Ààbò, Olúwa dáàbò bò mí o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, Olúwa dáríjì mí o. Ntàdúrà ṣiṣẹ́ fún nìyẹn o. Àdúrà tó ṣiṣẹ́ nìyẹn o, because ọkàn wa láti máa gbà kó ṣiṣẹ́. Kì í ṣe nǹkan tá à ń fẹ́ quick result lé lórí. As in, Olúwa fún mi níṣẹ́, wọ́n gbàdúrà fún òun, waste time ara ẹni. Olúwa fún mi lọ́mọ, òun waste time ara ẹni o. Olúwa fún mi lọ́kọ, òun waste time ara ẹni o. Mo fẹ́ lọ ìlú òyìnbó, òun waste time ara ẹni. Have your money.
Get your money, you travel to anywhere. Èyí tẹ́ fẹ́ lọ Dubai, how far? Ẹ kọ́kọ́ gba document 640 kìíní kan thousand naira. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ní $10,000 nínú account yín. How market? Ṣé ẹ lè travel padà? Ṣé ẹ lè lọ sí any country tó bá wù yín? When you have your money, you travel to any country of your choice. If you don't have money, you apply 100 times, America will never give you visa. Sorry o, mọ̀ pé ní o ti gbé ọba wọn. Àkàndọ̀rọ̀ Awíkonko ilé mi ń pè mí, mọ̀ ń lọ àtún láǹfààní àti tún pàdé ńgbà míì. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o, ilé ò ní lé yín ta, ọ̀nà ní nà wá wọlé. Àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra títí ìgbà tátúnjọ pàdé. Báyìí gàrí o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.